Tinubu gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ rẹ̀, wọn ò bójútó bó ti tó àti bó ṣe yẹ.
Ọba bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn. Mo kí yín, ẹ kú ìkàlẹ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Kaftan Yorùbá. Bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí, Ọ̀rọ̀ Sùnùkùn. Ẹ ti mọ̀ pé lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ lórí ìkànnì yìí láti máa mú ètò yìí wá sójú ìwòran yín. Ọ̀rọ̀ Sùnùkùn, àwọn Yorùbá bọ̀ wọ́n ní ojú sùnùkùn báyìí náà ló yẹ ká fi wò ó. Lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ fojú sùnùkùn wò ní í ṣe pẹ̀lú gbogbo wa lápapọ̀. Kì í ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà nìkan, kì í ṣe ti adúláwọ̀ nìkan pàápàá, ó kan gbogbo àgbáyé lápapọ̀. Ẹ ti lè máa wò pé irú ọ̀rọ̀ wo wá ni. Ẹ̀yin ẹ má làágùn jìnnà. Ní kò pẹ́ kò jìnnà, àlejò mi tó wà lórí ètò máa bá wa yànnàná kókó ọ̀rọ̀ yìí lẹ́kùnrẹ́rẹ́. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. À ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ tó bá ṣẹlẹ̀ wípé ẹ ṣẹ̀ṣẹ̀ ń tan ẹ̀rọ móhùnmáwòrán yín ni, ìkànnì móhùnmáwòrán Kaftan ti Yorùbá lẹ́wà lórí ètò náà, Ọ̀rọ̀ Sùnùkùn. Lónìí, ọ̀rọ̀ àrùn coronavirus la fẹ́ gbé yẹ̀wò. Lẹ́nu àìpẹ́ yìí ni àjọ tó ń bójútó ọ̀rọ̀ ìlera lágbàáyé ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo àgbáyé lápapọ̀ nípa àrùn yìí. Orílẹ̀-èdè wa Nàìjíríà, níbo lọ̀rọ̀ dé? Níbo la bá ìmúrasílẹ̀ dé? Àwọn ìlànà kalẹ̀ tó yẹ ká máa tẹ̀lé láti dènà àrùn yìí, ǹjẹ́ à ń tẹ̀lé? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba títí kan gbogbo wa lápapọ̀. Pẹ̀lú mi lórí ètò láti bá wa fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí ni Dókítà Bẹ́tíkú Ọmọládé. Dókítà Ọmọládé, mo kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ìdìde.
Ẹ ṣé gan-an.
Ìbéèrè mi àkọ́kọ́ fún yín lọ báyìí. Lẹ́nu àìpẹ́ yìí ni àjọ tó ń bójútó ọ̀rọ̀ ìlera lágbàáyé ṣe ìkìlọ̀ kan fún gbogbo àgbáyé lápapọ̀ pé ìṣọwọ́jà àrùn coronavirus ẹlẹ́ẹ̀kejì ó máa lágbára ju ti àkọ́kọ́ lọ, pé kí gbogbo orílẹ̀-èdè lọ máa múra sílẹ̀. Tá a bá wá wá sílé lórílẹ̀-èdè wa Nàìjíríà níbí, ǹjẹ́ a lè sọ pé a ti gbáradì tó láti dènà àrùn yìí kọjá ibi tó mọ?
Kí n tó mú ẹnu bà ọ̀rọ̀, ó yẹ ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ kí là ń pè ní àrùn coronavirus.
Ẹ ṣeun.
Àrùn coronavirus yìí, wọ́n discover ẹ̀.
Wọ́n ṣàwárí ẹ̀.
Wọ́n ṣàwárí ẹ̀ ní ọdún 2019. Òun ló yẹ kí orúkọ yẹn jẹ́ 19. Bí kò ó kò tiẹ̀ jẹ́ pé àwọn World Health Organization wọ́n ṣẹ̀ṣẹ̀ announce ẹ̀ ní 2020, ní early part of 2020. So nígbà tó dẹ̀ ń ṣẹlẹ̀, oríṣiríṣi kìíní ló mú wá.
Nǹkan tá a lè mọ̀ pé ẹni yìí ní. So àwọn nǹkan tó ní yẹn, ó fara jọ àwọn àìsàn míì. So tí a bá ní any complaint, ó yẹ ká lọ sọ́dọ̀ sí hospital, kò yẹ kí a máa fara pamọ́. So bí ìjọba dẹ̀ ti tí WHO tó tún sọ pé àrùn yìí tún bọ̀ lẹ́ẹ̀kejì, ó yẹ ká múra dè é. Nígbà tó kọ́kọ́ wá lákọ̀ọ́kọ́, àwọn ìjọba wa wọ́n gbìyànjú tó ṣe pé wọ́n gbìyànjú pé àrùn yìí, wọ́n ní kó nílé ó gbélé, ká máa fọwọ́ wa, ká má bọ́ra wa lọ́wọ́, ká má ṣe àjẹpọ̀ tó pọ̀. Wọ́n gbìyànjú pọ̀. Nígbà tó tún ní ó tún bọ̀ ńsìnyìí, ẹ jẹ́ kí á kára mọ́, ẹ jẹ́ kí á lo kíní tó ń fi símú, ká fi sómú. Eléyìí tó dẹ̀ tó yẹ ká wọ́n ní ká má bọ̀wọ́, ẹ má jẹ́ á bọ̀wọ́. Nítorí pé àwọn tó ṣe ètò yẹn, wọ́n sọ pé ilé tó tún gbé bọ̀ pé agbára ẹ̀ ó pọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. So nígbà tí wọ́n ti sọ fún wa, àwọn ti ṣe àyẹ̀wò, wọ́n ti lọ sí laboratory, wọ́n ti ṣe oríṣiríṣi àyẹ̀wò, wọ́n sọ pé ó tún máa lágbára. So ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú, nítorí pé àǹfààní wa àtorí tiwa ni wọ́n ṣe ń sọ. Ẹ jẹ́ kí a fi ká fi ti ọkàntọkàn ká fi gbọ́ ọ̀rọ̀ sí wọn lẹ́nu, nítorí pé àrùn yìí lóòótọ́ lóòótọ́ ló jẹyọ, lóòótọ́ lóòótọ́ ni àrùn yìí jẹyọ. Kò yẹ ká fọwọ́ yẹpẹrẹ mú rárá rárá rárá. Wọ́n ti ń kìlọ̀, à ń gbọ́ nínú rédíò, à ń gbọ́ nínú tẹlifíṣàn, nínú ibi iṣẹ́ wa wọ́n ń sọ. Nítòótọ́ ni àrùn yìí ló ti ń bọ̀ ní àwọn ìlú àwọn ní European country, Lókè bíi London, bíi wọ́n ń sọ pé ó tún ti wáyé sí, torí ó ti wáyé sí nítorí pé àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń ṣàìsàn, wọ́n ń gbé wọn lọ sí ilé ìwòsàn, wọ́n dẹ̀ wọ́n ń ṣe ìtọ́jú wọn.
Láwọn orílẹ̀-èdè òkèèrè lọ́hùn.
So ẹ má jẹ́ kí a fọwọ́ yẹpẹrẹ mú, torí ìkìlọ̀ tí wọ́n sọ yẹn lóòótọ́ lóòótọ́ ni. So kò dìgbà tí a bá rí àwọn ọmọ àwọn èèyàn tó ń kú lẹ́gbẹ̀ẹ́ wa ká tó sọ pé a máa gbọ́ nǹkan tí ìjọba ń sọ. Ó yẹ kí a má fi ọwọ́ yẹpẹrẹ mú rárá àti rárá.
Ẹ ṣeun. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, tá a bá ní ká tún wò ó pẹ̀lú ìkìlọ̀ lọ́tùn, ìkìlọ̀ lósì, púpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ló sì gbà pé àrùn coronavirus yìí àrùn mọ̀jẹ̀ lásán ni, pé ó dàbí ọ̀nà àti kówó fún ìjọba ni. Kí la lè sọ fún àwọn yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lóòótọ́ lóòótọ́ ni ìdí tí àwọn èèyàn tó ń fi ń fọwọ́ yẹpẹrẹ mú ni pé wọ́n rò pé wọn ò tí ì rí ẹni tó kú tó ń sọ pé coronavirus ló máa pa ẹni báyìí báyìí.
Ṣùgbọ́n à ń rí inú ìròyìn rẹ̀ pé lágbájá báyìí àrùn coronavirus pa, à ń rí nínú lórílẹ̀‐èdè wa Nàìjíríà bí.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn wa, wọn kì í gba nǹkan gbọ́.
Àfi tó bá ṣẹlẹ̀ sẹ́ni tó mọ̀.
Ẹni tó mọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn báyìí pé ṣé ìwọ ti rí wọn sọ pé wọ́n ní àrùn olówó ni, pé àrùn olówó ni, pé kò kì í kò ṣe àrùn tálákà rárá rárá, pé àwọn fẹ́ lọ síbi iṣẹ́, but kò rí bẹ́ẹ̀. Àrùn everybody, ẹni tó bá súnmọ́ ẹni tó bá ẹni kan tó ní ká má máa ṣe yẹn, ẹ má jẹ́ ká súnmọ́ rárá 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 rárá, torí pé àwọn èèyàn náà wọ́n tún rò pé àwọn gómìnà wa àbí àwọn olórí wa pé wọ́n fi ń ṣe ọ̀rọ̀ politics. Kò rí bẹ́ẹ̀ rárá rárá rárá, torí pé òótọ́ lóòótọ́ lóòótọ́ ni àrùn yìí ló wà. Tó yẹ pé then nǹkan tó tún fà á ni pé àwa ọmọ Nàìjíríà, torí pé wọ́n sọ pé wọ́n ti sé wa mọ́lẹ̀ nígbà àkọ́kọ́ yẹn, àwọn èèyàn wọn ò rí bí lọ sí ibi iṣẹ́ wọn, àmọ́ àwọn èèyàn wọn owó oúnjẹ òòjọ́ Ojoojúmọ́ ni wọ́n ń ṣe.
Ǹjẹ́ ojú iṣẹ́ ojúmọ́.
Òkè tó wà pé má lọ síbi iṣẹ́ torí àrùn kòrónà, báwo lèmi ṣe fẹ́ jẹun? Ṣé ebi náà nǹkan ló máa pa wọ́n sílé? Ìdí nìyẹn táwọn èèyàn, àwọn ìdí tí àwọn èèyàn fi gbàgbọ́ pé àwọn àrùn yìí wà nìyẹn, but àrùn yìí wà lóòótọ́ lóòótọ́, ó wà, ó wà, kì í ṣe ọ̀rọ̀ arúmọjẹ.
Kò sọ̀rọ̀ ṣeréṣeré.
Kì í ṣọ̀rọ̀ òṣèlú, ó wà lóòótọ́. Ọlọ́run jẹ́ káàrùn kárùn kó súnmọ́ àgọ́ wa.
Àmín, àmín, àmín. Àrùn yẹn wà, níjọba ṣe ń pariwo pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ṣùgbọ́n síbẹ̀ a ṣì rí lára àwọn ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa yìí táwọn gómìnà kan sọ pé kò sí àrùn coronavirus nípínlẹ̀ tiwọn o, pé kò sí.
Ṣe rí àwọn yẹn, nǹkan tí àwọn èèyàn rí lára ìdí tí àwọn èèyàn ò fi gbàgbọ́ náà nìyẹn, nítorí pé àwọn tí gómìnà tí wọ́n sọ pé àrùn yìí kò sí lọ́dọ̀ wọn, àwọn náà wọn ò sọ pé gbogbo àwọn tó wà ní orílẹ̀-èdè yẹn pé Nípínlẹ̀ wọn rádà pé wọ́n ti kú o.
nípínlẹ̀ wọn.
So lára ìdí táwọn èèyàn ò fi gbàgbọ́ náà nìyẹn, but nítorí pé àwọn tó bá kú, kò sẹ́ni tó wọ́n ní irú àwọn yẹn, wọn ò ní wá sọ nínú rédíò, but àwọn tó yẹ pé àwọn èèyàn tó lórúkọ tí wọ́n ń sọ lórí rédíò àbórí tẹlifíṣàn, àwọn yẹn ni wọ́n rọ́ pa wọn ò mọ anybody. So ìdí nìyẹn tí wọn ò fi gbàgbọ́, torí pé wọn ò ṣe lockdown Ní àwọn orí ìpínlẹ̀ wọ̀nyẹn, kò mean pé àwọn èèyàn ò kú nítorí ti àrùn coronavirus yìí.
Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ tíjọba ní ká gbé, yàtọ̀ síjọba gan, àwọn elétò ìlera náà ń sọ àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé láti dènà àrùn yìí, bíi lílo ìbòmú, jíjìnà síra ẹni díẹ̀, ká má bọ̀wọ́. Tá a bá wo àwọn ọ́fíìsì, pàápàá àwọn ọ́fíìsì ìjọba, ó wọ́pọ̀ kárí àwọn èèyàn tó ń tẹ̀lé àwọn ìlànà yìí. Ṣùgbọ́n tó bá ti ń kúrò níbi iṣẹ́, ìbòmú ẹlòmíì ó ti jù sínú báàgì. Tá a bá lọ sọ́jà, kò tiẹ̀ sí pé à ń bomú, kò sí. Ṣé àyíká sí i, ṣé àbúrò jẹ́ torí pé a ti ń gbọ́ fìrìfìrì pé abẹ́rẹ́ àrùn yìí ti ń bọ̀ ni àwọn èèyàn ṣe wá wò pé tó bá dé, ṣèbí tó bá tábẹ́rẹ́ bá ti dé, àdẹ́gbà abẹ́rẹ́, làwọn èèyàn ṣe tẹ̀lé àwọn ìlànà wọ̀nyẹn? Àbẹ́yìn náà ṣàkíyèsí ẹ pé àwọn èèyàn ò.
Àmọ́ ṣàkíyèsí ẹ̀, but ìdí pàtàkì tèmi rò pé ó ń jẹ́ káwọn èèyàn máa wo ìwà bẹ́ẹ̀ tó yẹ pé nígbà tó bá wà lọ́fíìsì wọ́n máa bomú, wọ́n bá ti kúrò lọ́fíìsì àti bá dé ọjà àní bomú. Ìdí ni pé àwọn ìdí pàtàkì kan ni pé ní bí a ṣe ń ṣe nǹkan wa láti ilẹ̀ wá, a wà used to ká máa fọwọ́ wa ọ̀ ká máa Kò mọ́ wa lára rárá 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 ká máa ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò mọ́ wa lára.
So tí ò ti mọ́ wa lára yẹn, ó dàbẹ́ ni pé wọ́n fi ìyà jẹ èèyàn ní. So ìdí nìyẹn táwọn kan fi dé. Àwọn tó ń ṣe nígbà tí wọ́n bá wà níbi iṣẹ́ wọn, ìdí tó ń fi ń ṣe ni pé ibi iṣẹ́ yẹn ó fi rule and regulation, Òfin, àwọn òfin pé ẹ gbọ́dọ̀ bomú o, báyìí báyìí ni o.
Ó fi àwọn òfin nílẹ̀.
Nǹkan tó ń jẹ́ kí àwọn èèyàn kan tẹ̀lé nígbà tó bá wà níbi iṣẹ́. Dé àwọn míì náà wọ́n á sọ pé okay, nígbà tí mo bá wà níbi iṣẹ́ tí mo bomú, mo wà níbi iṣẹ́ mo bomú, but tí n bá dé èbí tí bá wà lọ́jà mi ò kí ń bomú. So gbogbo àwọn ìdí báyìí wọ̀nyí òun ni ò kí ń jẹ́ kí àwọn èèyàn wọ́n tẹ̀lé òfin yẹn jíjẹ tónítóní bí a ṣe ṣe pé wọn kò sí nínú àṣà wa láti máa fọwọ́. Then àwa ọmọ Nàìjíríà dẹ̀ mọ̀, ó wà ń bẹ́ẹ̀ ká dì mọ́ra wa, ká lọ sí party, ká ṣe ká lẹ́mọ̀ èèyàn lójú. So gbogbo àwọn èèyàn ó tí wọ́n á sọ pé ká ní just very sharply pé ká má ṣe mọ́ yẹn, ó dà pé ó fẹ́ nira fún àwọn, but mo rọ àwọn èèyàn wa pé ká máa tiraka, ká máa try, ká máa ṣe àwọn nǹkan tí wọ́n là kalẹ̀ pé ó ń jẹ́ kí àrùn yìí kó lè jìnnà sí wa, kó lè jìnnà sí àwọn ọmọ wa pẹ̀lú.
Tá a bá ní ká wo abẹ́rẹ́ àrùn yìí, torí ìjọba àpapọ̀ ti kéde pé abẹ́rẹ́ yẹn ó máa tó wọ orílẹ̀-èdè wa Nàìjíríà láìpẹ́ yìí, ṣé a lè sọ pé abẹ́rẹ́ yẹn ṣé ó wà fún àwọn tó bá ti ní àìsàn yẹn ni, àbí gbogbo yẹn lápapọ̀, àbí ó ń dènà àìsàn yẹn gan láti má ṣe wọnú àgọ́ ara wa ni?
Nípa abẹ́rẹ́ àjẹsára tí àwọn oníṣègùn kan ti ṣe, wọ́n ti là kalẹ̀, abẹ́rẹ́ yìí kò wà fún ẹni tí ó bá lé ó lẹ́ni, kì í ṣe pé ẹni tó bá ti ní àìsàn yẹn nìkan ni wọ́n fẹ́ fún. Kó tó tiẹ̀ di pé tó bá fún ẹni tó bá, kó tó di pé èèyàn ní àti èèyàn bá ní àìsàn tó dà, ó máa protect, ó máa dènà pé kí àìsàn yìí tó bá tiẹ̀ wọ àgọ́ ara wa kó má ní agbára tó máa fi ṣe wá ní Ṣekú pa ẹni yẹn náà.
Ṣekú pa ẹni yẹn.
Ìdí nìyẹn tí wọ́n fi ń fúnyàn ní, ó dàbí abẹ́rẹ́ àjẹsára tá à ń gbà fún tá a bá gbẹ fún ikọ́ féhe, ikọ́ gbẹ̀fúgbẹ̀fú, ikọ́ àwúgbè tí wọ́n máa ń fún àwọn ọmọ wa, tetanus. Irú nǹkan tí irú iṣẹ́ tó fẹ́ ṣe náà nìyẹn. Kó tó di pé àbí ìwé abẹ́rẹ́ àjẹsára jẹ̀dọ̀jẹ̀dọ̀ òun báyìí ó ń dènà àrùn coronavirus. Wọ́n ti ṣe fún ìdí pàtàkì pé tó bá téèyàn bá ní pé kò ní ṣe ìfarapa fún ẹni náà, kó di pé èèyàn náà kú. Kì í ṣe pé èèyàn náà ò ní ní o, kì í ṣe pé èèyàn náà ò ní show symptoms.
Àwọn àmì.
Ó máa ó kò ní jẹ́ kí agbára ẹ̀ kó pọ̀ tó di pé ó máa bá ti ikú lọ. Ìdí pàtàkì tí wọ́n ti ní kí àwọn èèyàn kó máa gba abẹ́rẹ́ yìí nìyẹn. Nígbà tó bá dé, mo dẹ̀ rò wá pé anytime tí wọ́n bá gbé abẹ́rẹ́ yìí, ẹ má jẹ́ ká sá, ẹ má jẹ́ ká sá ká sọ pé à wọ́n ní ó ń pààyàn o, kò ń pààyàn. Ẹ jẹ́ ká gbà á fún àǹfààní ara wa ni, fún àǹfààní àwọn ọmọ wa ni, fún àǹfààní àwọn ẹbí wa ni. So ẹ jẹ́ ká encourage wọn, ká gbà wọ́n níyànjú kí wọ́n gba abẹ́rẹ́ yìí fún àǹfààní ara wa ni.
Ẹ mẹ́nu kan kókó kan ṣáájú pé kò mọ́ wa lára ká má máa dì mọ́ra wa, ká má máa kára yíra, ká máa bomú, kò mọ́ra tẹ́lẹ̀. Ṣùgbọ́n ìgbà tọ́rọ̀ coronavirus dé, ó di dandan. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ tó wá sọ lẹ́nu àìpẹ́ yìí pé tóun ṣe ń wo Àwọn ọmọ orílẹ̀-èdè tá a ṣe ń ṣe àtẹ̀lé àwọn ìlànà yẹn tó, pé ó ṣeé ṣe kóun tún kéde òfin kónílé-gbélé lẹ́ẹ̀kejì o. Ìyàwó lẹ́yìn kọ sí?
Ah, ìyà tí mo kọ sí ni pé tí ìjọba ti ń pariwo pé ká máa bomú, ẹ jẹ́ ká máa bomú, because ó rọrùn fún wa, ó dẹ̀ ṣàǹfààní fún wa pé ká bomú wa, ká fọwọ́ wa, ká má ṣe àkójọpọ̀ tó ju iye tí ìjọba fi lélẹ̀, ju pé kí wọ́n tún ní kí wọ́n sé wa mọ́lé lẹ́ẹ̀kan sí. Ìyẹn better, so that a lè máa lọ síbi, a sì máa lọ síbi iṣẹ́ òòjọ́ wa, a máa ṣiṣẹ́ wa lọ, ká bomú wa, ó rọrùn. Tó kò ṣe pé ó easy fún wa, but ẹ jẹ́ ká ṣe. Tó bá sọ pé nǹkan kan tó pọn dandan, a mọ̀ bá ṣe ń fi tọkàntọkàn ṣe. Tó bá ṣe mọ̀ pé eléyìí báyìí ó ti pọn dandan báyìí, ká máa lò báyìí, ká máa lò ìbomú wa. Ìgbà tí mo kọ sí ni pé mo rọ̀ wá, bó ṣe wù kó difficult sí, bó ṣe wù kó pé kò mọ́ wa lára tó, mo dẹ̀ ń rọ̀ wá pé ká make sure pé à ń bomú wa, a dẹ̀ jìnnà sí ara wa, ká má bọ́ra wa lọ́wọ́, kó so that kí àìsàn yìí kó lè jẹ́ kó má bàa sé wa mọ́lé. Ọlọ́run ò ní jẹ́ kó sé wa mọ́lé o.
Àmín o, ìgbọràn sàn ju ẹbọ lọ. Ẹ kú ohun látẹ̀kan. Orí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Sùnùkùn la wà, níbi tá a ti ń fojú sùnùkùn wo ọ̀rọ̀ ìbẹ́sílẹ̀ àrùn coronavirus lẹ́lẹ́kejì àti ìkìlọ̀ pàtàkì tó wá látọ̀dọ̀ àjọ tó ń bójútó ọ̀rọ̀ ìlera lágbàáyé, èyí tí ò yọ orílẹ̀-èdè wa Nàìjíríà sílẹ̀. A ṣì wà lórí ètò, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, à ń padà bọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, Dókítà Ọmọládé.
Ẹ ṣé, olóòtú.
Bẹ́ẹ̀ ṣe bá ṣe ń sọ ṣáájú, ẹgbẹ́ àgbáríjọ àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ máa ṣíjọba létí ní gbogbo ìgbà. Kò yẹ kó jẹ́ pé ìgbà tí àjàkálẹ̀ àrùn bá ṣẹlẹ̀ lẹ́yìn ṣe máa fún ìjọba ló pé ìjọba ò ṣe báyìí, ìjọba ò ṣe báyìí. Kí ló dé?
Ah, ẹ olóòtú, nǹkan tẹ́ ẹ sọ yẹn, òótọ́ ni. Mo dẹ̀ fẹ́ sọ pé à ń ṣe bẹ́ẹ̀, àti wọ́n ti ń kéde, wọ́n ti ń wọ̀n níjọba lórí oríṣẹ́ bá lọ gbogbo àwọn strike táwọn dókítà lọ, àwọn resident doctor tí wọ́n lọ, gbogbo ẹ̀ tá bá wo ìdí tán fi lọ, wọ́n máa ń kọ àwọn ìdí wọ̀nyí pé ẹ jẹ́ kí ètò ìlera, ẹ jẹ́ ká improve ẹ jẹ́ kí eléyìí wà ní hospital, ẹ jẹ́ kí eléyìí wà báyìí.
Ìjọba wa ketí ikú sí yín ni?
Ah, ìjọba wọ́n ketí ikú sí a lè sọ ń sìn, ṣùgbọ́n ṣá a ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nísìn wọ́n tún ń try díẹ̀díẹ̀. So àwọn adẹ̀rọ àwọn ìjọba pé Kí wọ́n make sure pé nǹkan tá à ń sọ yìí, so that irú nǹkan báyìí kò tún ní bá wa lójijì. Ìjọba àwọn nídìí pé kí ìjọba kó kọ etí tó dáa sí ìkìlọ̀ tí àwọn resident doctor especially, torí àwọn lọ́gàálọ́gàá wọn kì í join àwọn strike àwọn resident doctor. Ok, torí pé wọ́n jẹ́ torí position tí wọ́n wà, àmọ̀ yẹn. Ṣùgbọ́n ṣá, àwọn resident doctor, mo lè sọ kò láìmọye ìgbà táwọn resident doctor tí wọ́n ti go on strike torí ìdí pàtàkì wọ̀nyí pé ètò ìlera wa ó kù díẹ̀ káàtó, ètò ìlera wa ó mẹ́hẹ̀ẹ́ díẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe tọ̀hún, tó yẹ pé ìjọba wọn kọ etí tó
Wọ́n fọwọ́ dandan Tá a bá tún wo àwọn ibùdó tíjọba yà sọ́tọ̀ láti tọ́jú àwọn tó ní àrùn coronavirus, àti lára àwọn ibùdó yìí tán ti tì pa, àwọn míì gan ò ṣiṣẹ́ bí alára mọ́.
wọ́n fọwọ́ dandan mú.
Ó wà lára ìdí táwọn èèyàn fi kọ́ bí ara sọ̀rọ̀ coronavirus. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀, bọ̀ bí mo ṣe.
Torí àrùn yóò tí ì kásẹ̀ ńlẹ̀. Kì í ṣọ̀rọ̀ adé Nàìjíríà nìkan, kì í ṣọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ nìkan, káàkiri àgbà àrùn yóò tí ì lọ pátápátá. Ó yẹ kó jẹ́ pé bí àgbà táàrùn yìí bá lọ pátápátá kó tó di ìjọba tó lè ti àwọn ibùdó wọ̀nyẹn.
Lórí ètò yìí ni mo ṣe ń gbọ́ pé àwọn ibùdó kan wọ́n ti tì wọ́n pa. Mi ò wá aware bóyá wọ́n ti àwọn ibì kan pa. Tó bá yẹ pé lóòótọ́ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ rárá rárá. Then another thing ni pé reason tó fi tì wọ́n pa, tí wọ́n bá ní patient for that moment, wọn ò lè máa sanwó fún àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ lásán. Bóyá for that, because ní as at tí mo check last January 3rd, especially ní Ondo State, wọn ò tí ì record any case as at January 3rd ni mo sọ o.
Ṣùgbọ́n ní níbi ọjọ́ 4, 5 sẹ́yìn, bíi 75 lọ́n rí nípínlẹ̀ Ondo nìkan.
Wọn ò tí ì Okay. Ẹ mọ̀ pé 75 yẹn, ó máa wá from lórí oríṣi different town, different ìlú, so wọ́n dẹ̀ máa transport wọn. Bóyá àwọn ilé tí wọ́n tì ní báyìí, bóyá ó sì lè gba àwọn ibi tí wọ́n ti ṣí presently.
Ọ̀rọ̀ àyẹ̀wò yẹn gan, ṣé ìjọba ò lè fi ṣe ọ̀fẹ́ ni ká lọ máa ṣe bí gbàtà bá ṣe àyẹ̀wò àìsàn ibà? Torí púpọ̀ ló ní àìsàn yẹn táwọn pé bí ibà ló ṣe àwọn jàre tí wọ́n ní lọ ilé ìwòsàn gan.
Most people tí wọ́n mọ̀ pé wọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣe wọ́n, olóòótọ́ ètò, gbogbo alamọ̀ wàhálà ara wa ní Nàìjíríà yìí, wọn ò ní tiẹ̀ ní lọ. Wọ́n ní wọ́n sọ pé wọ́n ní kòrò, wọ́n á sá ọtí tí gbogbo ẹ̀ bá wá di pé ó ti ó he ó ti mí gúlegúle, ó ti mú gúlegúle, ìgbà yẹn náà máa ń gbé wọn wá lọ sí hospital. Dẹ́n bá ṣe sọ náà pé àwọn nǹkan tí wọ́n ní ìdá ti ṣe àyẹ̀wò yẹn kò tó fún gbogbo wa. So ìdí nìyẹn tí wọn lè ní pé kí gbogbo wa ká máa lọ sí ibi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò yìí ká máa ṣe. So until ẹni tó bá ní symptoms, tó bá ní ọ̀, tó bá mọ̀ pé òkè èèyàn kan ní, o dẹ̀ ní contact pẹ̀lú ẹ̀, àbí àwọn tó travel tó ń dé, àwọn yẹn náà ní kó máa ṣe àyẹ̀wò yẹn. Ìdí nìyẹn tí wọn ò fi ṣe pọn dandan pé gbogbo wa ká wá máa ṣe bọ̀. Tó bá ní symptoms, tó bá lọ bẹ̀, wọ́n máa dá ẹ lóhùn. So.
Àwọn èlò àyẹ̀wò tẹ́ mẹ́nu kàn yìí, kí ni ìdí àbájọ táwọn èlò yẹn ò fi pọ̀ tó náà?
Gbogbo nǹkan tá a ṣe ń sọ bíi ọ̀rọ̀ owó náà ni ìjọba láti.
Ṣé orílẹ̀-èdè Nàìjíríà ò lówó ni?
Orílẹ̀-èdè Nàìjíríà, ojoojúmọ́ ló ń sọ fún wa.
Ìjọba lòun ti ná tírílíọ̀nù 3 náírà lórí àrùn coronavirus.
Ẹ mọ̀ pé àwọn owó tó ń ná yẹn, ó pín sórí pele ìpele. Ìpele pé wọ́n máa sanwó fáwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ìpele pé wọ́n máa import àwọn nǹkan tó ń need, ìpele pé oríṣiríṣi ìpele ló pín sí.
Àwọn nǹkan tó nílò yẹn tẹ́ mẹ́nu kàn yẹn, àwọn nǹkan tó nílò fún àyẹ̀wò yẹn gan ló yẹ kó pọ̀ lójú tèmi, ló yẹ kó tó kó wà
Ẹ tó bá tí nǹkan tó bá nílò fún àyẹ̀wò tó bá tó, àwọn tó máa ṣiṣẹ́ ń bẹ̀, ṣé wọn ò ní gbowó ni, olóòtú ètò? Wọ́n máa gbowó, wọ́n máa sanwó fún nurse tó máa take care, wọ́n máa sanwó fún àwọn tó máa fún wọn lóúnjẹ, àwọn tó máa so oúnjẹ ń bẹ̀, gbogbo wọn yẹn náà máa sanwó fún. So gbogbo ẹ̀, ọ̀rọ̀ owó náà ni gbogbo nǹkan tá à ń sọ ń bì látàárọ̀ báyìí. Ọ̀rọ̀ owó, gbogbo ẹ̀ náà dá sówó. Àníjọba láti plan eléyìí tó ṣe pàtàkì jù, tó ṣe kókó ń bẹ̀, òun náà máa ṣe so that kí gbogbo ẹ̀ náà fún àǹfààní ara wa náà ní gbogbo ẹ̀.
Ọ̀rọ̀ coronavirus, àrùn ó kálé ó ká oko ni. Ṣé ẹ̀yin ò wò pé tó ó bá lọ jà jù báyìí lọ, pàápàá orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣé kò ní ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà?
Ah, ó máa ṣàkóbá fún orílẹ̀-èdè, ètò orílẹ̀-èdè ajé Nàìjíríà o.
Ìyẹn ọ̀rọ̀ ojú nílé kì í ṣe ti mú. Ó máa tó bá pọ̀ jù báyìí lọ, ní bá ṣe wà yìí gan, ó ti ṣàkóbá already. Àti recover pẹ̀lú fún from the shock, from the problem.
Lórí ètò ọrọ̀ ajé tó ti dá gẹ́gẹ́.
Tó ti dá gẹ́gẹ́ already. So ìjọba ṣì ń struggle láti dìde ni. So tó bá tún wá pọ̀ jù báyìí lọ, ó máa ṣe àkóbá. So nǹkan tá a fi ń rọ̀ wọ́, tá a fi ń ké tantantan náà ni pé ká tẹ̀lé ìlànà tí ìjọba là kalẹ̀, ká tẹ̀lé ìlànà àti máa bomú, ká tẹ̀lé ìlànà pé àti fọwọ́, ká tẹ̀lé ìlànà pé ká má péjọpọ̀ ju bó ṣe yẹ lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìpéjọpọ̀ tẹ́ mẹ́nu kàn, àwọn èèyàn ń bẹnu àtẹ́ lu ìpinnu pé ilé ìjọsìn wọn gbọ́dọ̀ ju bí 50 lọ, ṣùgbọ́n àwọn ọjà wa ń kún wọ́tiwọ́ti. Àwọn èèyàn wá ń béèrè pé nínú ọjà àti àwọn ilé ìjọsìn, ibo lèrò ti ń pọ̀ jù, ibo lèrò ti ń pọ̀ jù?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè sọ pé ìjọba ò ṣe dáadáa tó nípa èrò tí nípa ti ọjà.
Kí lẹ́yìn wa, ìmọ̀ràn wo lẹ wá rò ẹ̀yin fẹ́ fún ìjọba lápá abẹ́yẹn? Ṣùgbọ́n torí tíjọba ò bá gbé ìgbésẹ̀ akin, kó má di pé àrùn yẹn á lọ tàn ju bó ṣe yẹ lọ, tọ́wọ́ ò ní ká mọ́. Àwọn ìgbésẹ̀ akin wọn lẹ́yìn rò pé yẹ kí ìjọba gbé?
Ní ìgbà tí kinní yẹn tó ṣẹlẹ̀, ó ní ìgbésẹ̀ tí wọ́n gbé nípasẹ̀ ọjà.
Ṣùgbọ́n kò kárí.
Kò kárí ìgbà yẹn, but wọ́n ń ṣe díẹ̀díẹ̀, wọ́n ń ṣe ọjà nígbà yẹn ní Àbújá. Nígbà yẹn wọ́n á sọ pé ọjà ọjọ́ ọjà Tuesday, Wednesday, gbogbo ẹ̀, àwọn nǹkan tí wọ́n là kalẹ̀ yẹn náà, wọ́n tún lè enforce ẹ̀. Tí wọ́n bá enforce ẹ̀, àwọn èèyàn máa obey ẹ̀. Nǹkan tó lè jẹ́ kí àrùn yìí kó má tàn kálẹ̀ ni, because alára àwọn nǹkan bá ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn wọn ò gbàgbọ́ pé kíní yìí wà, torí pé nígbà tó bá lọ sọ́jà tí everybody ń èrò pọ̀ bẹ̀, tá lọ sí ṣọ́ọ̀ṣì, tá bomú, tá lọ ibiṣẹ́, tá bomú, ó dà pé
Wọn ò gbàgbọ́. Èrò pọ̀ bẹ̀. Àsìkò kan náà tíjọba sì kéde pé ká má ju 50 lọ, ọjà títí, wọ́n rí àwọn ìpínlẹ̀ bíi méjì mẹ́ta tó yẹ pé ìpolongo ọ̀rọ̀ ìdìbò ó wáyé láwọn ìpínlẹ̀ yẹn, táwọn èèyàn sì péjọ bàbì síbẹ̀. Ó wá jẹ́ káwọn èèyàn tún máa wò pé ìjọba tó ń sọ̀rọ̀ gan, wọn ò tẹ̀lé nǹkan tán ní káwọn ṣe.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ mẹ́nu bà á tó mo gbàgbé ni, tó yẹ pé ìjọba fúnra ara rẹ̀, ó yẹ kó máa ṣe, kó máa fi, kó ṣe example fún àwọn tó ń tẹ̀lé wọn, because bẹ́ẹ̀ ṣe sọ nípa nígbà tí wọ́n sọ pé ìgbà tí kinní yẹn tó ti ẹ̀gbin lẹ̀ nígbà yẹn, wọ́n sì ń ṣe campaign bí ò yẹ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ń ṣe campaign táwọn èèyàn ń tẹ̀lé wọn, tó ń sá káàkiri, tó ń ṣe. So ó yẹ kí ìjọba náà kó ṣe, kó fi, kó jẹ́ bí example táwọn aráàlú,
Àpẹẹrẹ tó dáa lélẹ̀.
Táwọn aráàlú tó máa tẹ̀lé. Ìyẹn ó kù díẹ̀ káàtó fún ìjọba ní apá abẹ yẹn. Mo dẹ̀ rọ ìjọba pé wọ́n jẹ́ kí eléyìí kó má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́.
Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ elétò ìlera, ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ẹlẹgbẹ́ yín, àwọn òṣìṣẹ́ elétò ìlera, àwọn onílé ìwòsàn aládàáni, àwọn ọmọ Nàìjíríà lápapọ̀, ká tó wá lọ sọ́dọ̀ ìjọba?
Okay. Fún àwọn
Elétò ìlera,
tí tó jẹ́ ti ẹgbẹ́ mi, ẹ mọ̀ pé àwa la wà ní forefront.
Ẹ̀yin ló léwájú.
Àwa la wà léwájú. Bí aláìsàn kan ń bọ̀ báyìí, àwa náà ló máa pàdé lọ́nà gbogbo ẹ̀. So nǹkan tí mo rọ̀ wá ni pé a má fi bá ṣe nǹkan tó gbogbo àwọn lay down rules yẹn, ká fọwọ́ wa bó ṣe yẹ.
Gbogbo àwọn òfin àlàkalẹ̀ yẹn.
gbogbo àwọn Yes, ká fọwọ́ wa, ká ìbòmú wa kó má kúrò lẹ́rù wa. Then even ní àwọn hospital kọ̀ọ̀kan, wọ́n ṣe aṣọ pé kó má wọ aṣọ ilé lọ sí hospital. So àwọn aṣọ yẹn, wọ́n á ṣe tó bá ti délé, wọ́n á bọ́, wọ́n á fọ̀, wọ́n á disinfect ẹ̀, wọ́n á ṣẹ̀ tó wá wọ ìmíì ní ọjọ́ kejì lọ ibi iṣẹ́, so that a ní ṣe àkóbá fún àwọn aráàlú, torí àwa náà a tún ń rí àwọn aráàlú aṣẹ́gẹ́, a tún ń pàdé wọn. So ka ìyẹn ó wà bẹ́ẹ̀. Then pé àwa fún àwa náà pé ká tún ní ìwọ̀nba tá a mọ̀, àwọn ká máa ṣe àlàyé fún àwọn, ká máa encourage àwọn èèyàn pé kí wọ́n máa obey kíní, torí pé tí kíní yìí lóòótọ́ lóòótọ́ ó wà, pé ká má fi ọwọ́ yẹpẹrẹ mú. Tó bá ń rí wa, torí a jẹ́ bí example fún wọn náà, nígbà táwa náà bá attend sí wọn, nǹkan tó bá yẹ ká ṣe, káwa náà máa ṣe, ká má ṣe bí àwọn òṣèlú.
Ìjọba ńkọ́?
Fún ìjọba, ìjọba ti ìjọba ni pé àwọn òfin tí wọ́n là kalẹ̀, kí wọ́n fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀, bọ́n ṣe máa enforce ẹ̀, kí wọ́n enforce àwọn òfin yẹn, so that because àwọn èèyàn wọn kì í fi wọn ń gbọ́ ọ̀rọ̀ lọ́lẹ̀ tó bá fi òfin tipátipá, kán fi tipátipá mú wọn ní ọ̀rọ̀ ẹ̀lọ̀, kì í ṣe ti ìbọn o. Wọ́n mú wọn pé kán make sure pé wọ́n ṣe àwọn nǹkan wọn. Ẹni tí ò bá ṣe, kó fi wọ́n jẹ́ kí Ó fi ojú ba ilé ẹjọ́, torí tó máa rí i pé wọ́n máa ṣe example lẹ́yìn kan, èèyàn méjì tó bá fi ojú ba ilé ẹjọ́, ẹ̀ rí i pé àwọn èèyàn wọ́n máa ṣe, then kọ́ wọ́n máa kọ́ àwọn náà kí wọ́n show good example nínú ilé wọn ní bí wọ́n ṣe wà.
Wọ́n fi àpẹẹrẹ tó dáa lélẹ̀.
Wọ́n fi àpẹẹrẹ tó dáa lélẹ̀. Wọ́n dẹ̀ another thing tó wà important náà pé kí wọ́n pu owó, kí wọ́n pump owó sí Ètò ìlera.
ẹ̀ka ètò ìlera.
Owó yẹn ṣe pàtàkì. Kí wọ́n pump owó sí ètò, kí wọ́n gba àwọn doctor síṣẹ́, kí wọ́n make sure pé wọ́n train and retrain, train and retrain, very very important. Kí wọ́n train àwọn èèyàn, àwọn nurses wa, àwọn doctor wa, àwọn laboratory scientists wa, kí wọ́n train wọn, kí wọ́n encourage wọn so that kí wọ́n máa ṣiṣẹ́ wọn bó ṣe yẹ àti bó ṣe tọ́.
Ẹ ṣeun, ẹ kú ohùn látẹ̀kan, Dókítà Ọmọládé.
Ẹ ṣé gan ló.
A lérò pé tá bá pè yín nígbà míì, ẹ tún jẹ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun púpọ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Láti nǹkan bíi wákàtí kan ó dín díẹ̀ ni àlejò wa lórí ètò fún tòní, Dókítà Bẹ́tìkú Ọmọládé, tí ń bá wa yànnàná kókó náà nípa ìkìlọ̀ tó wá látọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìlera lágbàáyé nípa ìbẹ́sílẹ̀ àrùn coronavirus lẹ́lẹ́ẹ̀kejì, àwọn ọ̀nà tá a lè gbà dènà àrùn yìí àti àwọn ìgbésẹ̀ tá a gbọ́dọ̀ gbé, bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìjọba títí dórí ọmọ Nàìjíríà lápapọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò yìí fún tọ̀sẹ̀ yìí. Lágbára Ẹlẹ́dàá, lọ́sẹ̀ tó ń bọ̀ ní dédé àkókò kan náà ní kẹ́ ẹ jẹ́ ká fìpàdé sí. Ayọ̀délé Ọláwuyì lórúkọ tèmi ń jẹ́. Ire o.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Láti ń wo gbogbo kí náà bó ṣe rí.
Ó jẹ́ ilé ìwòsàn tó yẹ pé a máa ṣe àwọn ká máa tọ́jú àìsàn
Ṣé bẹ́ẹ̀ náà ti yáwó rí?
Ìjọba kan dá yunifásitì ilẹ̀ rẹ̀ tẹ́tí àwọn ò mójútó bó ti tó àti bó ṣe yẹ.
Ọgbà bẹ́ẹ̀ ni mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ Sùnùkùn.